Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ètò yìí jẹ́ ètò pàtàkì tí a gbé kalẹ̀ láti ṣàfihàn agbára Ọlọ́run níbi àwọn ìsọjí kárí ayé ti àtẹ̀yìnwá. Ó jẹ́ àyè láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ ajínrere àgbáyé ni Ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ wọn ti lé ní 50 ọdún tí ó sì ti bùkún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn káàkiri àgbáyé. Àǹfààní ńlá leléyìí lónìí láti kọ́ ẹ̀kọ́ yìí lẹ́ẹ̀kan sí i. Nínú ayé yìí, ọ̀pọ̀ ohun tí a ní ló jẹ́ wípé a ṣiṣẹ́ fún un ni. Eléyìí ló máa ń fà kí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa gbéraga torí ipò, owó àti agbára wọn. Wọ́n gbà wípé tí kò bá sí ti owó àbí tí kò sí ti ipò wọn, àṣeyọrí wọn kò lè ṣeé ṣe. Ẹ̀yin èèyàn wa, kò rí bẹ́ẹ̀ ní ti ohun ti ẹ̀mí o. Ìgbé ayé ẹ̀mí àti ìjọba Ọlọ́run, ẹ̀mí ní í ṣe àkóso rẹ̀. Ọ̀nà láti di ọmọ ìjọba ọ̀run ni Kristi ti là sílẹ̀ fún wa. Jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì báyìí.
Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 47, 15:57. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa, bíborí ìjẹgàba nípa Olúwa wa Jésù Kristi. Ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ǹjẹ́ ó sì mọ̀ tó o bá fi ọpẹ́ fọlọ́run nínú ayé rẹ fún ìjọba ìjẹgàba tí ń bọ̀, wo odi Jẹ́ríkò tó dúró, àwọn èèyàn ó sì dàbí ẹni wípé odi Jẹ́ríkò yìí yóò borí wọn, ṣùgbọ́n wọ́n lọ wọ́n yípo rẹ̀ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, nígbà tó di ọjọ́ keje, nígbà tí odi yẹn sì dúró ṣánṣán síbẹ̀, wọ́n kó ìhó ìyìn, ìhó ayọ̀, ìhó ìdúpẹ́, odi Jẹ́ríkò ó sì wó lulẹ̀. Nígbà tí ìwọ náà bá dẹ̀ sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run, bí kánsà yẹn tiẹ̀ sì wà níbẹ̀, ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tí ìfọ́jú yẹn sì wà níbẹ̀, ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tí ìyára yẹn sì wà níbẹ̀, ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tó dàbí ẹni wípé odi ìdáàbò láàrin ìwọ àti ìṣẹ́gun sì wà níbẹ̀, tó o sì ń fi ọpẹ́ fún Ọlọ́run síbẹ̀, ní kété tá a bá máa ṣe àmì tó kẹ́yìn lónìí, gbogbo odi Jẹ́ríkò rẹ yóò wó lulẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa, ìbíborí ìjẹgàba nípa Olúwa wa Jésù Kristi. Báyìí nínú àwọn onídàájọ́ orí 5 ẹsẹ̀ 13, àwọn onídàájọ́ orí 5 ẹsẹ̀ 13, nígbà náà ni ìyókù nínú àwọn ọlọ̀tọ̀ àti àwọn ènìyàn sọ̀kalẹ̀. Wọ́n ní agbára lórí àwọn ọlọ́lá, lórí àwọn alágbára. Òun ó mú kí ìyókù nínú wọn kó ní agbára lórí àwọn ọlọ̀tẹ̀. Olúwa ó mú èmi ní agbára lórí àwọn alágbára. Ọ̀tá tó dàbẹ́ ni pé kò ṣeé ṣẹ́gun yẹn, ọ̀tá tó dàbẹ́ ni pé kò, ẹ̀dá tó dàbẹ́ ni pé kò ṣeé borí nínú ayé rẹ yẹn lónìí, Olúwa yóò mú kó jẹ gàba lórí wọn. Olúwa ó mú mi jẹ gàba lórí wọn. Kristi ó ti wá, ó sì ti wá láti fún wa ní òmìnira, ó ti wá fún wa ní ìṣẹ́gun, ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, ìṣẹ́gun lórí ọ̀tá tó lágbára nínú ayé rẹ yẹn, ìṣẹ́gun lórí Sátánì àti lórí ẹni búburú ni, ìṣẹ́gun pátápátá, ìṣẹ́gun ní inú, ìṣẹ́gun lóde, ìṣẹ́gun ní ìhà gbogbo. Olúwa ó ti wá láti fún wa lónìí. Ò ní pàdánù rẹ̀. Ìgbàlà rẹ ò ní pàdánù rẹ̀. Ìwòsàn rẹ ò ní pàdánù rẹ̀. Ìdáǹdè rẹ ò ní pàdánù rẹ̀. Ìhàkíhà agbègbè kágbègbè nínú ayé rẹ tó ti ń fẹ́ ìjẹgàba, ìjẹgàba lẹ́sẹ̀kẹsẹ̀, ìjẹgàba ti inú, ìjẹgàba lójú ẹsẹ̀, ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Lónìí lónìí yìí, Olúwa yóò nu omijé rẹ nù. Ohun gbogbo tó wá dàbẹ́ ni pé ó ti ń jẹ gàba nínú ayé rẹ, ohun gbogbo tó ti ń dá ọ lóró, tó ti ń ní ẹ́ lára, Olúwa yóò pa gbogbo rẹ̀ rẹ́ lónìí lórúkọ Jésù. Ìṣe orí 3, mo ń wo ẹsẹ̀ 26, ìṣe orí 3, mo wo ẹsẹ̀ 26, Ẹ̀yin nígbà tí ó ti jí ọmọ rẹ̀ dìde, Jésù Kristi. Kí ni orúkọ olùgbàlà wa? Kí ni orúkọ ẹni náà tó wá fún wa ní ìgbàlà? Kí ni orúkọ ẹni náà tó wá fún wa ní ìjẹgàba? Ìṣe orí 3 ẹsẹ̀ 34, nígbà tí Ọlọ́run ti jí Jésù ọmọ rẹ̀ dìde lónìí, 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 bó ṣe fi ayé rẹ̀ fún Kristi pátápátá, porongodo, láì fa nǹkan kan sẹ́yìn, tó ń jáde kúrò nínú ẹ̀ṣẹ̀, tó sì ń wá sí ọ̀dọ̀ olùgbàlà. Nígbà tí o bá jẹ́ láti ṣe eléyìí, wá jẹ́ ní àkọ́kọ́. O ní sọ pé ẹ màmá ronú nípa rẹ̀, ṣé kí n fa ayé mi fún àbí kí n má fa ayé mi fún? Ṣé kí n jáde tàbí kí n má jáde kúrò nínú ìjìyà, kúrò nínú ìtìjú, kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀? Ṣé kí n jáde kúrò nínú ìdálóró ìyọlẹ́nu yìí? Ṣé kí n jáde kúrò nínú ibi yìí? Lónìí yìí wá jẹ́ ẹni àkọ́kọ́, ẹni àkọ́kọ́, ẹni àkọ́kọ́ lórúkọ Jésù. Nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bùsí fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Àmín, àmín. Ní yíyí ìjọkíyèsí nígbà mìíràn, ó wo nǹkan kan. Nígbà àkọ́kọ́ tó wo nǹkan yẹn, ó dàbí tí ò dára, ó dàbí tó ń rí ni lára, ó ń rí ọ lára, ó kórìíra rẹ̀, ó gbójú kúrò níbẹ̀, ó tún tún á tún tún wò, kọ̀ wá dàbí pé ó burú bíi tìgbà àkọ́kọ́, ó tún wò ó, ó tún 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 wò, ó tún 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 wò, títí wà bẹ̀rẹ̀ sí fẹ́ràn rẹ̀. Ìgbà mìíràn ń bẹ táwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí o bá kọ́kọ́ ní ìbápàdé àkọ́kọ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀ yẹn, pẹ̀lú ìwà ibi yẹn, o ní ìdálẹ́bi pé a eléyìí mọ̀ burú o, ohun ẹ̀gbin wo nìyí? O tún wá lọ tuntun ṣe, tó tún ṣe, ó tún tún ṣe. Ó wá bẹ̀rẹ̀ sí tún wò, tún tún wò léraléra, ó wá bẹ̀rẹ̀ sí fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n báyìí Olúwa fẹ́ yí ipò yẹn padà. O ti ń wò ó, o ti mọ rírì rẹ̀, o ti ń gbádùn rẹ̀, o ti ń fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n báyìí Olúwa ó wá ti rán Jésù wá láti yí ọ padà, yí ọ padà kúrò nínú gbogbo ìwà búburú rẹ. Yóò ṣe lónìí lórúkọ Jésù. Àwọn Jòhánù kìíní orí 3, Jòhánù kìíní orí 3, a sì ń wo ẹsẹ̀ 4. Ó wí pé ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó ń rú òfin pẹ̀lú. Olúwa kò mọ ipò oyè rẹ, kò mọ ipò ẹni tó jẹ́, kò mọ àṣẹ tó ní, kò mọ ìwé tó kà. Olúwa ò bìkítà nípa irú ẹni tó jẹ́ kò àti irú ẹni tó jẹ́ láwùjọ. Bí ẹnikẹ́ni tó bá ṣe nǹkan kan lòdì sí òfin, òfin ó múrú ẹni bẹ́ẹ̀. Ó wà ní sọ pé èmi ni ọ̀gbẹ́ni lágbájá. Ó lè sọ wípé èmi ni ìyáàfin tàbí omidan tàmẹ̀dò. Òfin kò mọ ipò tàbí ipò yẹnikẹ́ni. O lè sọ wípé ẹ̀yà báyìí, ìjọ báyìí ni mo ti wá. Òfin ò mọ̀ yẹn. Ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó ń rú òfin pẹ̀lú, nítorí ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Ẹnìkan ṣoṣo ló sì wà tí ó lè dá wa nídè. Orúkọ rẹ kò lè dá ọ nídè, ẹ̀dá rẹ ò lè dá ọ nídè, orúkọ ìjọ rẹ ò lè dá ọ nídè, ìrúbọ rẹ kò lè dá ọ nídè, iṣẹ́ ìsìn rẹ ò lè dá ọ nídè, jíjẹ́ ẹlẹ́sìn rẹ kò lè dá ọ nídè. Ẹ wo ẹsẹ̀ 5. Ẹ̀yin sì mọ̀ pé òun farahàn, Kristi farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Òun lẹ́nìkan ṣoṣo náà tó farahàn, òun lẹ́nìkan ṣoṣo náà tí a rán láti ọ̀dọ̀ Baba lọ́run wá láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Òní ni ọjọ́ tìrẹ. Mo lónìí yìí ni ọjọ́ rẹ. Bí ìwọ yóò bá fi ìjó lóòótọ́ tó finúfíndọ̀ tó bá, tí ìwọ yóò bá wo Olúwa tó ní Olúwa, mo mọ̀ pé ìwọ ni olùràpadà mi, olùgbàlà mi, mo mọ̀ pé n kò lè gbára mi là.
Ẹ̀ṣẹ̀ mi àti ayẹyẹ ẹ̀sìn mi ò lè gbà mí là. Mo mọ̀ pé ìwọ nìkan ṣoṣo ló lè gbàlà. Bí ìwọ yóò bá jẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ lónìí, yóò gbọ́ là. Ẹ̀ṣẹ̀ kò sì sí nínú rẹ̀ tí yóò yọ̀ nípa kúrò nínú ẹ̀ṣẹ̀, yóò wá gbọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù.
Gbogbo ohun tí a ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni a rí nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù, a gbọ́dọ̀ mọ̀ wípé a jẹ́ ohun tí a jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí o bá ń tẹ́tí sí ìgbaniníyànjú yìí, tí o ò tí ì ní ìrírí ìgbé ayé ọ̀tun, eléyìí yóò mú ọ jìnnà sí i nínú ẹ̀ṣẹ̀ àti ìwàkiwà ọwọ́ rẹ. Ilẹ̀kùn ìtẹ́ oore ọ̀fẹ́ ṣí sílẹ̀ báyìí fún ọ. Wá sí ibi ìtẹ́ àánú báyìí. Béèrè fún ìdáríjì látọ̀dọ̀ Jésù Kristi. Olúwa yóò gbọ́ àdúrà rẹ.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ó ní fún mi ní agbára láti gbé ìgbé ayé ọ̀tun. Olúwa yóò sì fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àwa à ń gbàgbọ́ lórí àwọn ìlérí tẹ́ ẹ ti fi fún wa pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. À ń béèrè, Olúwa, wípé gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, Olúwa, kí ẹ sì fún wọn ní agbára fún ìgbé ayé ọ̀tun lórúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. A mọ̀ wípé ẹ ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọ́n ní ìdánilójú ìgbàlà yín nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára báyìí, kí o gbé ọwọ́ kan sókè, gbé ìkejì lé ibikíbi tí ìṣòro bá wà. Ohun yẹn, àìsàn yẹn, ìrora yẹn, ohunkóhun, gbogbo rẹ̀ yóò sì pòórá kúrò nínú àgọ́ ara rẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tí ẹ lè ṣe àti nǹkan tẹ́ ẹ ti ṣètò láti ṣe àti tẹ́ ẹ ti ṣe ìlérí pé ó ṣe. Olúwa, ń béèrè, Olúwa, wípé ká ẹ fọwọ́ kan ọ̀pọ̀ ayé kọ̀ọ̀kan nísìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, Olúwa, ẹ fi ìjọba àti ìjẹgàba yín lórí ẹ̀ṣẹ̀, lórí Sátánì àti lórí gbogbo ibi ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé níbi tí àìsàn wà, ìlera yóò wà. Níbikíbi tí ohunkóhun kúnkún ti bàjẹ́ nínú àgọ́ ara wọn, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ fọwọ́ kan ayé wọn nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò nínú àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan, kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan, kúrò nínú ẹbí kọ̀ọ̀kan nísinsìnyí lórúkọ Jésù. Níhìn yìí, lórí rédíò ni wọ́n ti ń gbọ́, lórí tẹlifíṣàn lẹ ti ń wò, níbikíbi àti níbi gbogbo nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo orílẹ̀-èdè, ẹ fi agbára yín hàn kí ẹ sì pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́, ẹ là wọ́n nísinsìnyí lórúkọ Jésù. Àwọn tó di tí àti tí wọn ò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kan sì sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ tàbí arúmọléegun tàbí ìṣòro nínú àgọ́ ara wọn, nínú ìrìn wọn, ẹ jẹ́ kí agbára yín kó tọ̀ wọ́n wá báyìí, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tó bá wú, bóyá kánsà ni tàbí ohunkóhun, ẹ mú kúrò báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kí ìṣòro, ìrora kírora, àìsàn káìsàn, orúkọ tórúkọ máa jẹ́, wọ́n gbọ́dọ̀ tẹríba ní abẹ́ orúkọ Jésù Kristi. Ìjẹgàba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún olúkúlùkù. Olúwa, mo gbàdúrà pé lọ́wọ́ àlàáfíà mi, lọ́wọ́ ọ̀tún, láàrin gbùngbùn, ní iwájú, ní ibi gbogbo, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín, ìwòsàn náà múlẹ̀ báyìí. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dáhùn.
Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò, wàá sì rí wípé iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè, ìjẹgàba ó ti wà níbẹ̀.
A dúpẹ́ kí ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti pinnu fún Kristi. A gbàgbọ́ wípé Ọlọ́run ti fi ọwọ́ tọ́ ọkàn yín. Ẹ tẹ̀síwájú ní ọ̀nà yìí. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkólé kan yín. Ẹ kàn sí wa pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà, ìbéèrè àti ẹ̀rí yín lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára yìí, ẹ ó rí àwọn ohun èlò tí ó ń gbé ọkàn ró nígbà gbogbo tí à ń fi ṣọwọ́ lóòrèkóòrè. Tí ẹ bá ń ṣe eléyìí, ìbùkún Ọlọ́run yóò pọ̀ sí yanturu lórí ayé yín. Ẹ má gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti dé tán. Ẹ pinnu láti jẹ́ olùkópa. A dúpẹ́ púpọ̀.